Ojúmọ́ ire gbogbo ẹ̀yin ìyá wa.
Torí ànábì wa òjíṣẹ́ ńlá.
Gbogbo ẹ̀yin bàbá wa, ojúmọ́ ire o.
Ta lọ́lọ́run yà mí létí, ọ̀rẹ́ ń bẹ nílé o, wọ́n retí kó wálé. Bàbá àwúrẹ́ là o, wọ́n ń gbìyànjú kó wálé. Àti Yínká TNT, wọ́n sunkún kó wálé. Ọba Solomoni, wọ́n ti bẹ̀bẹ̀ kó wálé. Òkìkí Ọlá TV, ojoojúmọ́ ló ń ké tuntun yé. Ẹni ń báyé ló máa yé. Bẹ̀mí bá ṣe wà ó nígbà tí ìrètí ń bẹ. Yorùbá Traditional Defenders, wọ́n gbìyànjú, wọ́n tún gbà lọ́yà. Ọ̀pọ̀lọpọ̀ òjò ti rọ̀ tilẹ̀ ti fi mú. Lẹ́yìn ẹ̀rọ kan fàájú omi òjò ní parara.
Ẹni ṣọ́ra rẹ̀ láyé lọ́ba òkè ń ṣọ́. Àṣegbè kan ò sí o, ọmọ Ádámọ̀, ẹ ṣọ́ra. Àṣegbè kan ò sí o, ọmọ Ádámọ̀, ẹ ṣọ́ra. Ọlọ́run ọ̀rọ̀ rí ọ̀rọ̀.
Yà mí létí.
Súnmọ́ bí wá gbọ́.
Tó bá lọ sóko, Jọ̀wọ́ sáré wá.
ọ̀rọ̀ rí ọ̀rọ̀.
Ó ṣòdo ṣáàlù bá lọ.
Ọ̀rọ̀ rí ọ̀rọ̀.
Mo fẹ́ kó wálé.
Súnmọ́ bí wá gbọ́.
Ìyá ń bẹ ní ilé o.
Ọ̀rọ̀ rí ọ̀rọ̀.
Wọ́n retí kó wálé.
Súnmọ́ bí wá gbọ́.
Àwọn bàbá ń bẹ nílé o.
Ọ̀rọ̀ rí ọ̀rọ̀.
Wọ́n fàdúró kókó yé.
Súnmọ́ bí wá gbọ́.
Ọ̀rẹ́ ń bẹ nílé o. Wọ́n ń sáré kó wálé. A ò fẹ́ ọ̀fẹ́ jọ.
Ọ̀rọ̀ rí ọ̀rọ̀.
A ò fẹ́ kó kú.
Ṣeun Alashi, you are my first visitor today.
Ẹni ò fẹ́ yẹ ló kése.
God will honour you.
Ọ̀pọ̀lọpọ̀ òjò ti rọ̀.
Ìgbàtẹ́rù àti ìgbàtẹ́rù lágbára Ọlọ́run.
Lẹ́yìn ẹ̀rọ kan fàájú.
You will experience an augustus visitor by the special grace of God. Ojúmọ́ ire gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ẹ jọ, ẹ bá mi share fídíò tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí. Ẹ jẹ́ kó jáde, kó lọ káàkiri ayé. Ẹ tí wọn kí program tèmi, èmi ò ń criticize èèyàn, èmi ò ń búyà oníyà. Mi ò gbàgbọ́ nínú ká máa bú bàbá oníbàbá. Bó o bá dọ́dọ̀ mi, mi ò ní dọ́dọ̀ ẹ. Mi ò kí ń bá ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ torí mi ò fẹ́ kó ba ẹ̀sìn tèmi jẹ́, ṣùgbọ́n mo máa ń fẹ́ yọ kókó ọ̀rọ̀ ká kò tọ́ wọn ra wa. Ẹ bá mi ṣí àkíní ìdí ẹ̀.
Gbogbo Mùsùlùmí lápapọ̀, ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ́ ó tàbí àmọ́.
Ẹ̀rí topic yẹn láàárọ̀ yìí, ó ní Ààrẹ Fáyẹmí Adéwálé, thank you, sir. God will be with you. God bless you more. And you too, sir. Ẹ ṣé gan. Ẹ̀rí mo sọ̀rọ̀, mo ní Yorùbá Ìlọrin, Yorùbá Haúsá, Yorùbá Mùsùlùmí Ìlọrin, Yorùbá Mùsùlùmí Fúlàní àti Yorùbá Mùsùlùmí ilẹ̀ Yorùbá gangan. Ẹ̀yin ni mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹ kọ́kọ́ fura sára yín, ẹ kọ́kọ́ múra torí ogun. Ibi tí àwọn ọ̀tá ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ kì í rò, wọ́n kàn máa ń sáré lọ sí ojú ogun ni. Ṣùgbọ́n èmi ń ṣàkíyèsí pé ẹ̀yin kọ́kọ́ fura. Ọ̀rọ̀ ta lọ́lọ́ ń sìn, mi ò tiẹ̀ rí sí ní ẹ̀rí láyé mi pé kíní kan Yorùbá Fúlàní, Yorùbá Haúsá, Yorùbá Ìlọrin, mi ò gbọ́ rí o, mi ò rórí. Bóyá mo dẹ̀ ń gbọ́, bóyá ọkàn mi ò lọ síbẹ̀. Ọ̀rọ̀ ta lọ́lọ́run sìn, òun ló jẹ́ kí èmi sí pé ẹ tiẹ̀ dúró, ṣé mùsùlùmí kan wà ńlọrin ni tó jẹ́ Yorùbá, tí kan jẹ́ Fúlàní? Yorùbá wo ni Yorùbá Fúlàní? Èwo ni Yorùbá Haúsá? Èwo ni Yorùbá Ìlọrin? Èwo ni Yorùbá ilẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ yìí ló jẹ́ kó yé mi. Mo wá fẹ́ ká kíyèsí nsìn, mo fẹ́ ká wo àwọn nǹkan méjì mẹ́ta kan. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ mi láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká dìjọ gbèrò pọ̀, because àwọn colonial master yìí, wọn ò fẹ́ nǹkan méjì bí ó ṣe wípé ká bára wa jà. Ìwọ tó bá current globally ní cyberspace lẹ́nujọ́ mẹ́ta yìí, wàá ti máa gbọ́ wípé àwọn UK àti Amẹ́ríkà wọ́n parapọ̀, Wọ́n ti báǹkì pa fún gbogbo African continent. Wọ́n ní wọ́n pè ní ECOWAS Bank. Wọ́n ní Amẹ́ríkà àti London, wọ́n ní wọ́n ti pa torí pé àwọn Áfíríkà ò bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Ṣé wọ́n fẹ́ràn wa nìyẹn? So wọ́n mọ̀ ń pa báwọn Fúlàní, báwọn kan ṣe di Fúlàní Yorùbá, táwọn kan di Fúlàní Haúsá, táwọn kan di Fúlàní kí ló ń pè, Fúlàní Haúsá, Fúlàní Yorùbá, Fúlàní Mùsùlùmí, Fúlàní. Ẹgbọ́n bó ṣe pín gbogbo yamayama. Wọ́n tó jẹ́ Mùsùlùmí òdodo, tó jẹ́ ọmọ Yorùbá, súnmọ́ mi láàárọ̀ yìí, jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀. Èmi ò wá bú yín, èmi ò wá bá yín jà. Ìfẹ́ ní kẹjẹ́ ká sọ síra wa. Inú ìfẹ́ lèèyàn ti máa ń gbọ́ra wọn yé, kì í ṣe nínú èébú, kì í ṣe nínú èébú. O lè lágbára kó control gbogbo ayé, káwọn tó ń control kọ́ má fẹ́ràn ẹ̀, ṣùgbọ́n o lè má lágbára púpọ̀, ṣùgbọ́n kó nífẹ̀ẹ́, kó dẹ̀ rí èrò tó ju tàwọn tó lágbára lọ torí pé wọ́n fẹ́ràn ẹ̀. Ìfẹ́ òun ni àkójá òfin. Ìfẹ́ ló sọnù. Ìjà sí ẹ̀ béèrè rí, kí ló tó fi jẹ́ pé Ìlọrin gangan la gbọ́ yí pé ogun Yorùbá parẹ́ sí? Wọ́n ló fẹ́ wọ Ìbàdàn, wọ́n ló dé Òṣogbo, ó fẹ́ dógbo Ògbómọ̀ṣọ́. Wọ́n láwọn ará Ògbómọ̀ṣọ́ pe àwọn ará Ìbàdàn, wọ́n pe àwọn warrior dìde láti Ìbàdàn, láti Òṣogbo, wọ́n pa ọ̀pọ̀, wọ́n lé ogun padà sí Ìlọrin. Ó ṣe jẹ́ Ìlọrin? Kí ló ń ṣẹlẹ̀? Adẹ̀gbọ́n pé Usman Dan Fodio ó ní káwọn ọmọ òun kó gbalẹ̀ dé Ọ̀yọ́, kọ́gbà dé etí òkun Èkó. Kò lè ṣeé ṣe. Tó bá jẹ́ yẹn lẹ fẹ́ gbọ́ o, kò lè ṣeé ṣe. Yorùbá for Yorùbá, Fúlàní for Fúlàní, Haúsá for Haúsá. So ibi tí Ìlọrin máa dúró sínsìn, Ọlọ́run nìkan ló yé. Èmi ò fẹ́ bá yín judge, mi ò fẹ́ bá yín judge. Ìpè àólẹ̀ mẹ́ta tó jà tó ṣẹ́ kalẹ̀, ìpè àólẹ̀ mẹ́ta tó ṣẹ́ kalẹ̀, ìtó burú jù ń bẹ̀ mo fẹ́ sọ lẹ́nu. Ó gbé igbá báyìí, ìkòkò, ó fọ́ mọ́lẹ̀, ó ní apẹ kì í balẹ̀ kó tún lójú. Ó ní tóun sọ fẹ́yìn Yorùbá yìí, ó ló dijọ́ tí ẹ bá tó rójú tu apẹ ìkòkò tó fọ́, tẹ bá tó rí ṣàjọ, tẹ bá lẹ̀ padà, kọ́rọ̀ Yorùbá tó gún régé. Àdẹ̀fúra. Àwọn àgbà bọ̀, wọ́n ní èpè la fi ń wo èpè. Ó dijọ́ ta bá tó rí ẹni tó ní agbára àṣẹ, ohun tó pòpọ̀ tó fi prepare èpè tó lò, òun àti babaláwo ẹ̀ ló mọ̀. Babaláwo ìbá torí bó ti fẹ́ máa ṣépè, ó sáré lọ pàdé ẹ̀ lórí òkè tó gùn. Ó pa babaláwo yẹn náà ni o, níbi tínú gbìdé. Ó dẹ̀ pa babaláwo tó báyìí pé ìwọ ló fẹ́ jẹ́ kí n má ṣépè fún ọ. Ó dẹ̀ fọ́ ìkòkò. So kò lè, ẹ má jẹ́ kó yà wá lẹ́nu pé ẹnu Yorùbá ò kò. Yorùbá lè máa tóbi, Yorùbá lè máa fẹ̀ káàkiri, àwọn Yorùbá lè máa lówó, wọ́n lè máa níláárí, ṣùgbọ́n pé kí ẹnu wa lè kò, a máa múra gan. Ìwọ tọ́rọ̀ yóò bá yé, ẹ lọ wo Ọbàntà ilẹ̀ Ìjẹ̀bú, ẹ lọ wo orú àwọn èèyàn tó ṣọdún Ọbàntà ń bẹ̀. Ó níbi tí mò ń bọ̀rọ̀ lọ, èmi ò wá bú ẹnikẹ́ni láàárọ̀ yìí o. Ibo ni mo fẹ́ gbà wọlé lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run? Mò ń padà bọ̀. Ẹ ṣé.
Ọ̀rọ̀ rí ọ̀rọ̀,
Mo fẹ́ kó wálé.
Ìyá ń bẹ ní ilé o.
Wọ́n retí kó wálé.
Àwọn bàbá ń bẹ nílé o.
Wọ́n fajú kókóré.
Ọ̀rẹ́ ń bẹ nílé o.
Wọ́n sáré kó wálé.
A ò fẹ́ ọ̀fẹ́ jọ.
A ò fẹ́ kó o kú.
Bí tí ẹ bá ń jà.
Ẹni ò fẹ́ yẹ ló kẹsẹ̀ yẹ. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tilẹ̀ ti fi mú. Lẹ́yìn rẹ̀ ọ̀rọ̀ fajúro, omi òjò nípa rárá. Ẹni ṣọ́ra rẹ̀ láyé ìlọ́ba òkè ń ṣọ́. Àṣegbé kan ò sí o, ọmọ Ádámọ̀, ẹ ṣọ́ra. Àṣegbé kan ò sí o, ọmọ Ádámọ̀, ẹ ṣọ́ra. Ta lọ́lọ́run? Ọ̀rọ̀ rí ọ̀rọ̀.
Yá mi létí.
Mo máa padà wá.
Ọ̀rẹ́ ń bẹ nílé.
Mo fẹ́ ṣe àwọn correction kan bí torí mo mọ̀ pé àwọn àfáà kan sọ̀rọ̀ kí lẹ́ni wí.
Wọ́n dúró kó dé. Ẹ dákun ẹ̀fọ́ wọnú. Bàbá wa Labib Lágbàájì.
For the day when Ilorin was Yoruba land, but now it has been mixed. Okay, no problem, we shall see. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa, ẹ bá mi share program yìí dáadáa. Mo fẹ́ káwọn èèyàn kan kọ́ rí message yìí, particularly this short one. Mi ní delete ẹ. Ẹ jẹ́ kó lọ mú apàdà wọlé sìn. Ẹ fún mi ní 5 or 2 minutes, máa padà wá. Thank you.